Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa ò nílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán o, ọ̀dẹ̀ òdùn bí etí tẹ̀ fún gbọ́wọ́ mànídìí. Bákan náà, ojú tẹ̀ sí péré wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ọmọ Yorùbá, ǹjẹ́ ti gbọ́? Ọmọ Adéyẹmọ ni o. Bẹ́ẹ̀ ni, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà Tuale owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọ Adéyẹmọ live and direct. Bàbá ti pàṣẹ, olóyè Ìgbòho Òòṣà ti sọ ẹ̀dùn ọkàn rẹ̀. Ọmọ Adéyẹmọ ti jẹ́ kó yé wọn pé òmìnira Yorùbá ni ó jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, bàbá wọn ò parọ́. Òmìnira Yorùbá, General Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti pa àṣẹ. Eléyìí ò kì í ṣe àṣẹ díẹ̀díẹ̀, nítorí pé Ọlọ́run ń bẹ lẹ́yìn wa, pẹ̀lú àtìlẹ́yìn àwọn tó tún tọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ń bẹ lẹ́yìn wa. Bàbá sì ti pa àṣẹ wípé say no more, say no more to Fulani, say no more to bad government, nítorí pé our freedom is real. Bẹ́ẹ̀ ni, òmìnira wa ṣe kókó, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bàbá ti dé, ẹ wò ó, ṣẹ̀rí, ẹ má jẹ́ tàn yín. Tí èèyàn bá ṣe rere, tó níṣẹ́ rere, ẹ máa rí i pé Ọlọ́run ó mọ gbèjà rẹ̀ lọ́nà ire. Ìdí nìyí tó fi jẹ́ wípé ẹ wo èrò, ẹ wo èrò lẹ́yìn olóyè Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, ẹ wo èrò lẹ́yìn ọmọ Adéyẹmọ, nítorí wípé bàbá ṣe kí ni, wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá láti rí i pé Yorùbá nation bọ́ sí òmìnira. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, live and direct lélẹ́yìí o, níbi tí bàbá ti wà ní tó ti wà ní ààfin. Bàbá ti wá sọ ẹ̀dùn ọkàn wọn o. Olóyè Adéyẹmọ Òòṣà, wọ́n ti sọ ẹ̀dùn ọkàn wọn. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti sọ ẹ̀dùn ọkàn wọn, pàápàá lórí òmìnira wọn. Bẹ́ẹ̀ ni o, bàbá ti sọ ẹ̀dùn ọkàn wọn lórí òmìnira wọn. Ìyẹn nìkan kọ́ o, bàbá tún wá tẹ̀síwájú. Bàbá tún wá sọ pàápàá jùlọ bí Yorùbá ṣe máa bọ́. Bàbá tún sọ bí Yorùbá ṣe máa bọ́ ni o. Wọ́n ní òmìnira Yorùbá náà ṣe kókó, nítorí àwọn ò ní fi ṣe eré ìje táwọn sá ojú pé kí Yorùbá gba òmìnira. Ẹ wá rí báyìí báyìí pé ọmọ Adéyẹmọ májàsọ́lá mi Sunday o, Ìgbòho, èèyàn ti Ìgbòho ṣá bàbá, èèyàn ti Òṣùpá májàsọ́lá táwọn ayé ti mọ̀ sí Ìgbòho. Ẹ jẹ́ kí bàbá àgbàdá ńlá tó yọ gúgúrú wàhálà ní kò ràwìn kò tàwìn májà tó sin wọlé àná. Eruku ṣàyà díndín ọkùnrin ogun ló níyàwó kúkúrú wúlò jọjọ, ọmọ burúkú wúlò fún wa lọ́jọ́ tí ìjọ̀gbọ̀n bá dé. Ẹ wo, bàbá ti sọ̀rọ̀ láìfù. Ìsẹ́yìn ni bàbá wà yìí, Ìsẹ́yìn ni bàbá wà yìí, ni bàbá ti ń dá bí ẹdun, tí wọ́n ti ń rọ̀ bí òwe, tí wọ́n ti ń sọ wípé ẹ fún wa ní òmìnira wa. Ọmọ Yorùbá, Ìsẹ́yìn ni bàbá wà. Bàbá ti lọ bá àwọn àgbààgbà, wọ́n ti lọ bá àwọn lóyè lóyè. Ẹ wo bí wọ́n ṣe wẹ́kọ̀mù bàbá, tìlù tẹ̀yẹ ni wọ́n fi kí ọmọ Adéyẹmọ wọlé pé káàbọ̀ sí ilẹ̀ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ rò pé ọmọ Adéyẹmọ ò lè wọ Nàìjà, tó bá wọ ọbẹ̀ lásán wọ́n máa gbámú ni. Ẹ má jẹ́ ń tàn yín, ọmọ Adéyẹmọ lọ re, ó tún ti ń bọ̀ re o. Àbí ó ti ń bọ̀ re. Ẹ wo bó ṣe lọ tó free, tí kò ìkọ̀bálá, tí kò dẹ̀ ní kó ejò lẹ́sẹ̀. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, ó ní ẹ olóyè Ìgbòho Òòṣà, ọyẹ God bless you. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó lè fi yín ré. Freedom for olóyè bàbá Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo wa la mọ̀ pé kìí ṣọ̀daràn, ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ni ó jẹ wá lógún. Bẹ́ẹ̀ làwọn kan tún jẹ́ kó Yorùbá, ó ní bàbá ìgbésẹ̀ tẹ̀ ń ṣe iná dá o. Ó wá ní ṣùgbọ́n bàbá ẹ jọ̀ọ́, tó bá ṣeé ṣe ẹ tún lọ sí ọ̀dọ̀ àwọn gómìnà. Bẹ́ẹ̀ ni, gómìnà ilẹ̀ Yorùbá, ẹ lọ sọ́dọ̀ àwọn gómìnà ilẹ̀ Yorùbá kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé a ti ṣetán láti gba òmìnira. Yorùbá nation òun ló lè ṣe é.
Yorùbá Nation òun la fẹ́. Jẹ́ ẹ ti rí báyìí wípé òmìnira wa sẹ́, àní ó ti certain. Bẹ́ẹ̀ ni, nítorí Ọlọ́run á mú wa borí gbogbo ọ̀tá pátápátá. Bẹ́ẹ̀ ni, nílé lóko, lọ́nà lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ìṣubú Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kí Yorùbá ó dìde, Ọlọ́run á mú wa borí yín o. Òmìnira kóòtù òjíire òun la fẹ́. Bẹ́ẹ̀ ni, òun ló dẹ̀ lè ṣe. Nítorí pé ṣe rí ẹni tí Ọlọ́run yàn fún wa yìí, ìyẹn Olóyè Sunday Igboho Òòṣà, inú wa dùn púpọ̀ nítorí wípé òun ni Ọlọ́run yàn, ó dẹ̀ ń ṣiṣẹ́ tí Ọlọ́run rán. Bẹ́ẹ̀ rèé, ẹ má jà gbàgbé mega rally náà, àbí mega rally wa náà lélẹ́yìí, nítorí a lè sọ pé mega rally wa ni, ṣùgbọ́n bàbá kọ́ ìlọ bẹ̀ wọ́n wọ́n sẹ́yìn lásán ṣe ló dàbí mega rally. Kọ́lọ́run kó gbà fún wa ní o, nítorí pé òmìnira wa ó ti ń gbẹ wá lóǹgbẹ. Bẹ́ẹ̀ ni o, ó ti ń gbẹ wá lóǹgbẹ o. Bẹ́ẹ̀ nìkan ni Ọlọ́run nú àánú rẹ̀ dákun, fàánú àtagbára yí Olóyè Sunday Igboho ká o, yálà láàárọ̀ tàbí ní ọ̀sán. Ṣé ẹ ti rí i pé ẹni èèyàn bá fẹ́, ẹni ará ìlú bá fẹ́, níṣẹ́ ló máa ń ṣàdúrà fún ni. Ẹ wo àdúrà bó ṣe ń bọ́ ọmọ Adéyẹmọ. Kò sírú èpè tẹ́ ẹ lè ṣẹ́, ẹ má jẹ́ ń tàn yín, ẹ̀yìn lẹ́yìn àgbàdo sí. Bẹ́ẹ̀ ni, freedom for our father, freedom for our hero, Olóyè Sunday Igboho Òòṣà, ọmọ Adéyẹmọ, akọni ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ ìwà yìí òun ló jẹ wá lógún. Ẹ wo, a ti ṣetán láti gba òmìnira. Bẹ́ẹ̀ ni, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mórí kọfì, Sunday Igboho Òòṣà tiwa. Bàbá akínyìn o. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá ti dùn mọ́ bí ìwà láàyè ṣe wà, ẹ wò, ẹ jẹ́ kó ní tọ̀hún kó forí sọlẹ̀. Bẹ́ẹ̀ ni, Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ, akọni ilẹ̀ Yorùbá, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, bàbá wa, ikú kan ò ní yín pa ọ́, bẹ́ẹ̀ làrùn kárùn ò ní yín gbédè. Ìgbòho ṣẹ̀rẹ̀ yín àti gbogbo àwọn Yorùbá agitators pátápátá, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ ni, a ò ní rí kú ọ̀wọ̀ọ̀wọ́. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà lẹ́yìn odi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Torí ẹ̀ láyé ń sọ fún yín wípé àní future Yorùbá dára sẹ́ ẹ̀. Pẹ̀lú nǹkan tá à ń rí, future wa sunwọ̀n. Ẹ jẹ́ ká kàn sowọ́pọ̀ ká gba ilẹ̀ wa. Ẹ wo, ẹ wo, ilẹ̀ ọlọ́ràá ni. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹṣu, atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. La fi ń kí yín wípé ó dàbọ̀.